Ìyábọ̀ Òjó ó ti fi fọ́tò, ó ti fi dá àwọn tó ń sọ ẹlẹ́nu màrímàsọ, ẹlẹ́nu rẹ́sọ̀, àwọn tó ń sọ kí ni wọ́n ń sọ, àti pé kí ni Ìyábọ̀ Òjó kí ló ṣe tó fi dá wọn lóhùn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọmọ Ìyábọ̀ Òjó, Ọlọ́run ti bùn ún ní ọmọ làǹtìlanti iyùn láti ìlú Tanzania, tó jẹ́ pé Ìyábọ̀ Òjó gan ó wà nílùú Canada báyìí níbi tó ti ń bá ọmọ rẹ̀ kó mọ. Ṣùgbọ́n ká tó máa bẹ̀rọ̀ lọ, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn wọ́n ẹjọ́, ẹ bá wa tẹ subscribe button. Ikú aya, ikú ọmọ, ikú kan bẹ̀ kò ní wọlé tọ̀ wá, gbogbo wa náà là á jèrè ọmọ. Kété tí Ìyábọ̀ Òjó tí ọmọ rẹ̀ tó bímọ, ọmọ rẹ̀ náà fi fọ́tò síkànnì ayélujára. Àwọn kan wá sọ yìí pé oyún tẹ́ ẹ rí yẹn o, oyún silicone ni, pé Ìyábọ̀, oyún Priscilla Òjó, pé kò lóyún kankan. Ó ga o, ṣe yìí pé kéèyàn ò jẹ́ gbajúgbajà, ìṣòro ńlá ni. Kò sí bó ohun tó rí kó ṣe, wọ́n sọ ó jẹ́ ti dáadáa, kò jẹ́ ti dáadáa, àfi kéèyàn sámọ̀ sóríire ẹni tí ò bá ti fẹ́ kí wọ́n sọ̀rọ̀ ọ̀hún. Ṣùgbọ́n Ìyábọ̀ Òjó náà ti wá ní ẹ̀yin tẹ́ ń sọ yìí pé ọmọ mi ò lóyún, òun náà wá bọ́ sí ìkànnì ayélujára níyùn ní Instagram, ó fi fọ́tò síbẹ̀, fọ́tò ibi tọ́mọ ẹ̀ ti lóyún. Ó yá, subscribe.